Tàbí ọmọbìnrin wa.
They give him or her award, Maybe for excellence on any field,
Wọ́n fún ní award. Bóyá lórí ohun kankan.
And he's giving you that credit is because of what my parents, either my mother or my father or my has impacted into my life.
Tọmọ náà wá wípé nítorí ohun táwọn òbí mi ti gbìn sínú ayé mi ni.
How will you feel?
Báwo ló ṣe máa rí?
Or they arrest somebody now
Tàbí wọ́n mú ọmọ kan, ọlọ́pàá mú.
and they ask him,
Wọ́n wá bí léèrè,
"Why are you behaving this way?"
"Báwo ló ṣe ń hùwà báyìí?"
And that person, your other male or female said, "It's because of what my parents has imparted to my life."
Tàbí ọmọbìnrin náà sọ pé nítorí ohun táwọn òbí mi ti fi sínú ayé mi.
How you feel also?
Báwo ló ṣe máa rí lára wa?
I don't know if I'm communicating.
Mi ò mọ̀ bóyá mo bá àwọn èèyàn sọ̀rọ̀.
So when you talk about impact,
Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ipa,
as either positive
ó jẹ́ sí dáadáa tàbí àìdáa.
or negative. So which impact are you making?
Ipa wo ni à ń kó?
So we are talking about youth making impact.
À ń sọ̀rọ̀ nípa ọ̀dọ́ tó ní ipa.
We youth, which impact are you making?
Àwa ọ̀dọ́, ipa wo là ń kó?
Let's talk about the Church of God now and our environment, our neighborhood, our house.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìjọ Ọlọ́run nísìnyí àti àgbègbè wa, àyíká wa.
How do we make impact?
Báwo la ṣe lè kó ipa?
And which impact are we making?
Ipa wo dẹ̀ là ń kó?
How do you influence others
Báwo la ṣe ń fi fún àwọn ènìyàn láti ṣe ohun tí ó tọ́?
to do what is right? How do we motivate others to walk in the right path?
Báwo la ṣe máa fi sínú àwọn ènìyàn láti rìn lọ́nà tó tọ́?
How do you assist somebody that you have ability to assist?
Báwo la ṣe lè ran ènìyàn tí a fún láǹfààní láti ràn lọ́wọ́?
These are the impact that we are talking about.
Àwọn ipa tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ lélẹ̀.
According to my understanding and how the Spirit is interpreting to me now.
Gẹ́gẹ́ bí òye àti ẹ̀mí mímọ́ ti ń Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìyá, ọ̀dọ́ nínú ìjọ,
So you as a child of God, you as a mother, youth in the house, are you really making any impact in the house of God?
ṣé à ń kó ipa kan rárá nínú ilé Ọlọ́run?
And if you are making impact, can somebody point to you that this is the impact that this man is?
Tí a bá ń kó ipa, Ṣé ẹnìkan lè tọ́ka sí pé ipa tẹ́nì ń kó rèé?
If you got the stage, if you are not in the somewhere where you used to be,
Ó máa dé ojú kan nígbà tí a bá sí níbi tó yẹ kí a wà.
can those people that are there feel your absence?
Tí àwọn tó wà níbẹ̀ tí wọ́n mọ rírì
That this person, when he's there, he will have done this, he will have made this happen, he will have made this happen.
wípé ẹni yìí nígbà tó wà ó máa ti ṣe èyí, ó máa ti ṣe tọ̀hún.
Those are the impact.
Àwọn ipa tá à ń sọ̀rọ̀ rẹ̀ ní.
So what impact are you taking in the Church of God, in your community, and the house where you are living?
Ipa wo là ń kó nínú ìjọ Ọlọ́run, ní àgbègbè wa, àti ilé tí à ń gbé?
To me, impact here, let me say, I define it as when you train, equip, empowering, or motivate others
Sí èmi, ipa, ó túmọ̀ sí nígbà tí a kọ́ àti tí a ran àwọn ènìyàn lọ́wọ́
to become agent of change, positive change, Not just change.
láti jẹ́ ẹni tó yí padà lọ́nà ọ̀tun, ẹni tó yí padà lọ́nà ọ̀tun tí ó dára.
Positive change. If God has destined you to build people,
Tí Ọlọ́run bá ti yàn ọ́ láti kọ́ àwọn ènìyàn, ṣé à ń kọ́ wọn tàbí à ń
are you building them or you are destroying them? Because I told you, this thing we are talking about is of two ways.
à ń bà tiwọn jẹ́? Ohun tí à ń sọ̀rọ̀ rẹ̀ yóò pín sí ìdá méjì.
We have many people, many ministers of God, many influential people on social media that are destroying life right now, and they have a lot of followers.
A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ẹ̀rọ tí wọ́n ba ayé jẹ́ tí wọ́n dẹ̀ ní follower
So also we have some ministers, good people that are building life.
Bẹ́ẹ̀ ni a rí àwọn èèyàn tó dára tí wọ́n ń kọ́ ayé.
But we are not talking about them now.
A sọ̀rọ̀ nípa
We are talking about we that we are here.
À ń sọ̀rọ̀ nípa àwa tí a wà níbí.
You that are hearing my voice.
Àwa tí à ń gbóhùn mi.
I'm also talking to myself.
Mo dẹ̀ ń bára mi sọ̀rọ̀ pẹ̀lú.
Which impact are you making?
Ipa wo ni ò ń kó?
Are you really making any impact at all?
Ṣé ò ń kó ipa kan rárá?
I want us to know, everyone that sits here, you will surely have influence, even if it's just only one person.
Mo fẹ́ kí a mọ̀. Tó bá jẹ́ nínú ayé ẹnìkan ṣoṣo ni,
Either even if it's only your wife or maybe one of your children.
bó jẹ́ ìyàwó rẹ tàbí kan nínú àwọn ọmọ rẹ.
There is still someone that you will have that strong influence.
Ẹnìkan máa wà tí ó máa ní
Tó máa ní ipa lórí ẹ̀.
That you have an influence
You be able to control that if you say do this, Before you can, kó tó lè wojú ẹ pé no,
tí ó máa lè control. Before he can say no, ó máa ronú méjì.
you will think twice. So such a person that is loyal to you, that you can easily control, that you have influence, what impact do you have in that person's life?
Irú ẹni bẹ́ẹ̀ tí a ní ipa lórí. Irú ipa wo la ní lórí ayé Kò bó tilẹ̀ wù kó kéré tó.
No matter how small it is. If this my brother have positive impact in my life, do you know that that impact I can also impact another person?
Tí bọ̀dá mi yìí Ipa náà mo tún lè fi fún ẹlòmíràn.
I don't know if I'm communicating.
You have, everything that you possess, the gift that God give you, everything that you have now is to make impact in the life of others, in the church of God, in your community, in your neighborhood.
Ohun tí o ní, ohun gbogbo tí ó wà ní ìkáwọ́ rẹ, oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ, ohun gbogbo tí o ní nísìnyí láti fi kó ipa nínú ayé ẹlòmíràn, nínú ìjọ Ọlọ́run, nínú agbègbè rẹ, Láàrin agboolé rẹ.
So are you using what you have to make impact?
Ṣáà ń lo ohun tí a ní láti fi kó ipa?
Do you know that God may bless you because of others?
Ṣé o mọ̀ pé Ọlọ́run lè bùkún wa nítorí ẹlòmíràn?
You are not blessed because you know that if you now and that blessing is there, you have ability there, and you see somebody that your spirit is yearning do this and you refuse it. You know that
Ó ní ẹni tó yẹ láti ṣàánú fún tí ò ṣe é.
You are not making impact.
A ò kó ipa.
That word of wisdom that God give you is to make impact in the life of somebody.
Ọ̀rọ̀ ọgbọ́n tí Ọlọ́run fi fún ọ láti fi kó ipa fún ẹlòmíràn ni.
That talent that God give you is to make impact in the life of somebody.
Tálẹ́ǹtì tí Ọlọ́run fún ọ láti fi kó ipa nínú ayé ẹnìkan ni.
Do you know that that's your experience?
Ṣé o mọ̀ pé ìrírí tí a rí yẹn, ìjákulẹ̀ yẹn.
Negative experience. That's your failure. Do you know that it can also make positive impact in the life of somebody?
Ṣé o mọ̀ pé a lè fi kó ipa rere nínú ayé ẹlòmíràn?
I don't know if you believe it.
Mi ò mọ̀ bóyá a gbàgbọ́.
Amen.
Amen.
If you face challenges today that nearly take your life,
Tí a bá la ìlàkọjá lénìí tó fẹ́ pa wá, tí Ọlọ́run fún ọ lóore ọ̀fẹ́ láti là Ṣé o mọ̀ pé ìrírí yẹn, ó lè má jẹ́ nítorí ó lè jẹ́ nítorí
and God give you grace to overcome it, do you know that experience? It may not be for you. It may be for a purpose of someone that will pass through the same thing.
lórí ayé ẹni tó máa
And you have to give them that advice.
Tí ó máa lè fún wọn ní ìmọ̀ràn.
That is impact.
Ipa là
I was listening to one man of God.
Mò ń gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan.
He said he has problem.
Ó wí pé òun níṣòro.
That problem is very huge.
Ìṣòro náà tóbi.
It's very huge.
Ó tóbi gan.
He said now went to Prophet Obadare at that time.
Ó lóun lọ sọ́dọ̀ Prophet Obadare.
Said somebody connected him to Prophet Obadare.
Ẹnìkan mú mọ́ Prophet Obadare.
That this thing I'm talking about is also one great man of God.
Wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
When they narrate the something,
Nígbà tí wọ́n sọ ìtàn náà fún,
said as a leader, Prophet Obadare want to pray.
wọn ni wọ́n fẹ́ gbàdúrà.
The one just keep quiet. Said, Obadare said, "Go, go and do this, go and do this, go and do this."
Lọ ṣe ohun báyìí, lọ ṣe ohun báyìí.
Said, ah, he was expecting him to pray.
Wọ́n ń retí àdúrà.
But Baba said, "Come do this, go and do this."
Bàbá wípé lọ ṣe èyí, lọ ṣe èyí.
Said, the man has to stand up.
Nígbà tí wọ́n dìde,
Baba to go and get to the door.